Tún kí ẹ̀yin èèyàn wa káàkiri àgbáńlá ayé níbi tí ẹ ti ń gbádùn ìkànnì wa TV Africana, pàápàá jùlọ ètò kan ètò kan eléyìí tí ó là ló já káàkiri àgbáyé, Core Room, Core, Core, Core Room. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà ni wọ́n ń béèrè pé ok, ṣé èdè Gẹ̀ẹ́sì ni àbí èdè Yorùbá? A mọ̀ọ́mọ̀ fún ètò yìí ní àkòrí ní èdè Gẹ̀ẹ́sì in order to give it a global outlook léyìí tí yóò nà yẹn já ni. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà, ẹ rí ti yín mú ń bẹ̀, oníkálukú máa rí tiẹ̀ mú ń bẹ̀. Bá ṣe máa ṣe ní àmúlòmọ́là èdè Yorùbá àti òyìnbó, òun gan ni á jẹ́ kí message yẹn kó lè wà passed across effectively. Ẹ káàbọ̀ sórí Core Room with Bayo Faleke. Àlejò míì ti wà níkàlẹ̀. Àlejò tó wà níkàlẹ̀, olóṣèlú ni wọ́n. Àlejò tó wà níkàlẹ̀, alága ìjọba ìbílẹ̀ ni wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà máa ti fàpèrè tẹ̀dé láti gbọ́ àwọn nǹkan eléyìí tí yóò jọ ṣe wá láǹfààní tá a fi mọ bí à ń lọ. Òótọ́ lọ̀rọ̀ ṣe é sọ bí iná bá kú, àmọ́ bá a bá fẹ́ sọ̀rọ̀ tí a ní ṣe mọ̀náfìkì ara wa, ẹ ṣe jẹ́ ká tan fìtílà níyẹ̀wò ká lè bá àjọ rójú ara ẹni ní kedere, torí pé ojúkòrò kì í pojúkòrò jẹ. Ìyẹn ni mo fi ń kí àlejò mi, alága ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé ní Ìbàdàn, ní olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan, Honourable Engineer Hakeem Ọlátúnjí. Ẹ káàbọ̀ sórí ètò Core Room.
Ẹ ṣé gan gidi for the opportunity to be on this platform. That's the TV Africana.
Yes, sir.
Gẹ́gẹ́ bí a ti mọ̀, Core Room lẹ́pẹ́ léyìí tó túmọ̀ sí pé yàrá ìyẹ̀wù.
Bẹ́ẹ̀ni.
Ìyẹ̀wù náà dẹ̀ rèé, òun náà la ti máa ń sọ ọ̀rọ̀ tí ò ní ju èmi kan ìwọ kan lọ.
Òótọ́ ọ̀rọ̀. Èmi rèé, ẹ̀yin sì rèé.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ Dr. Bayo Falike, kàkà kí Elédùmarè pé wọn kì í èèrà tí ò lọ́mọ nú. So a sọ̀rọ̀ yẹ̀wù.
A sọ̀rọ̀ yẹ̀wò.
A sọ a sọ káyé gbọ́.
Bọ́sẹ̀ Honourable, ṣe àwọn pé lọ́pọ̀ ìgbà tí ọmọ ìyá méjì bá wọ̀ yẹ̀wù, ó ṣeé ṣe kí wọ́n lejú jáde o. Òótọ́ ọ̀rọ̀ jáde mẹ́yẹn ni ẹ ṣé mi àti yín ò ní lejú jáde kúrò nù Core Room báyìí?
Fún ẹni tó bá nífẹ̀ẹ́ òtítọ́, kò sí ní tá a fẹ́ lejú àmì, kò sí ní tá a fẹ́ bínú síra fún. But fún ẹni tá a rẹ̀ bá kò tọrọ, dandan ni. So èmi náà dẹ̀rẹ̀, mi ò kì í bá alágàbàgebè àtọwọ́ ọmọ mi kì í bá ṣe.
Ẹ bá tó pọ̀.
So mo máa ń like people that are truthful, honest, and òótọ́ ọ̀rọ̀ máa ń korò. So and that is good for the body.
Thank you so much for that. Thank you, sir. Now ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ibi èmi máa ń like ká bẹ̀rẹ̀ interview wa ní ibi tá a ti máa jẹ something light. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú yín ní agbo òṣèlú. Ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní yín.
Lágbára Ọlọ́run.
Gẹ́gẹ́ bí àwa náà ti máa ń gbé yín wá sórí àwọn ètò lọ́lọ́kanjọ̀kan. Yes, gẹ́gẹ́ bí ẹ ti ṣe kóríṣiríṣi àwọn pa ní agbo òṣèlú. You were once the PRO, tí n bá ṣì àbí ṣé a máa mix ẹ̀ pọ̀ bíi publicity secretary PDP ní Ọ̀yọ́ State ni, àbí ẹ ti kọ́kọ́ ṣe PRO ni wọ́n ń pè yín nígbà yẹn, later lẹ wá di publicity secretary?
Ìkankan náà méjèèjì.
Ok, nǹkan kan náà ní méjèèjì. Kí ló wá dé tẹ́ a máa ń confuse wa?
Bí ká ní six, half a dozen.
Ẹ̀rọ ẹ máa ń confuse wa, public relations officer, public secretary.
Publicity secretary ló yẹ kó jẹ́. But iṣẹ́ kan náà ni public relation officer náà o, but tó wá jẹ́ àwọn association, wọ́n ní pé PRO.
Ni wọ́n ń ṣe.
Ṣé ti so tó bá jẹ́ political party, public secretary, but wọ́n tún lè pè ní PRO náà, the same thing ni.
But secretary ẹgbẹ́ gangan tún wá dúró lọ́tọ̀.
Secretary yàtọ̀.
Ó tún dúró.
but Publicity secretary.
Ok, now nígbà tẹ́ ń ṣe publicity secretary, PRO ńgbà yẹn, ẹ máa ń fàyà gan, ẹnu yín mú like gbogbo gbà yẹn. Kí ni kéèyàn jẹ́ publicity secretary fún ẹgbẹ́ òṣèlú, kí ló dá lé lórí? Is it all about propaganda or image making or image laundering or just make sure pé dress ẹgbẹ́ dáadáa? Because a lot of things nígbà tẹ́ ń ṣe publicity secretary àbí PRO yẹn lẹ́mọ́ sọ tó jẹ́ pé ah ah, Èèyàn ò mọ̀ wò pé ṣó lè tí ogun láyé ni, ẹ mú bí ogun ni.
Àwa kì í ṣe pé àmúbi ogun. Ìkíní náà, ara iṣẹ́ public secretary ó ní image laundering. Ara ẹ̀ ó ní propaganda náà wà lára ẹ̀.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀.
Ṣé òótọ́ ẹ̀yin olóṣèlú máa ń ṣe propaganda?
Ara ẹ̀ náà ni.
Ara àjàlẹ̀ yín wà.
Ara àjàlẹ̀ yín wà, because àwọn kan lè wọ́n ní ìwọ ẹni tí ó fẹ́ lẹ kùmọ̀ mọ́yàn, ẹ̀wẹ̀ téèyàn náà bá ródùrọ̀ yóò dá padà ṣé ti bẹ̀ tó bá ló fẹ́ máa complain pé wọ́n lẹ kùmọ̀ mọ́ ọ wá ló fẹ́ lọ fẹjọ́ sùn, ó ṣeé ṣe kó má débi tó fi fẹjọ́ sùn kan tí wọ́n fi pa ó sílẹ̀.
So you tackle me, I tackle you.
You tackle me, I tackle
Is politics a game?
It's a game.
And you play it.
It's only when you see it as a game that you have rest of mind.
What is it to you?
It is a game to me because for instance, àìmọye àwọn tó jẹ́ political opponent wa, tá a bá pàdé, á ṣeré, á dìmọ́ra wa because game ni. Ó dàbí a lọ sí football pitch, bóyá shooting wa na El-Kanemi, kí torí ẹ̀ káwọn El-Kanemi kan wá lọ kó kùmọ̀ pé gbogbo ibi tí wọ́n bá ti rọ́mọ shooting, ẹ máa defeat purpose gan tán fi gbé game yẹn gangan kalẹ̀. So the same thing, ó jẹ́ APC, ó jẹ́ Labour, ó jẹ́ PDP, ìyẹn ò mean pé bóyá pé ká against ara wa on principle, bóyá torí pẹgbẹ́ yín ṣe báwo ṣe, ìyẹn ò mean pé ká jáde tán ká pàdé ara wa ká má jọ ṣe. Mi ì lè torí ẹ̀ kí n mú ẹ lọ́tà o criticize wa.
Ok, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ ní rabaji gangan gan láti ìgbà tí ẹ ń gbìyànjú àti tún sanwájú kúrò gẹ́gẹ́ bí PRO ẹgbẹ́ PDP Ọ̀yọ́ tí ẹ̀yin náà fẹ́ dupò. Ó dàbí pé láàrin àwọn àárín kan, ibi tí n bá ti ń ṣe mistake, ẹ máa sọ. Ibi tí n bá ti sọ kọ́bọ́ sójú ọ̀nà, ẹ sọ ní yanya ń gbangba wálé o. Ó dàbí pé ìgbà tẹ́yin náà fẹ́ contest gẹ́gẹ́ bí pẹ́yìn náà ní interest láti gbé àpótí ìbò gángan, ó dàbí pé wọ́n rún yín gan bí nínú ẹgbẹ́ yín náà nínú People's Democratic Party Ọ̀yọ́, bí pé ẹ rá àwọn làkọjá, àwọn political storm, àwọn political tsunami kan tí bí ìgbà tí ẹ jẹ́ ńlá mọ́lẹ̀. Kí lè yẹn fẹ́ ṣe nígbà tí ẹ ń kúrò ní PRO PDP Ọ̀yọ́ yẹn? Kí ni elective position tí ẹ fẹ́ lọ fún gbà?
Wá kí wọ́n rúnyàn, ara òṣèlú ni.
Ara game ni.
Wọ́n ní ara ìjàlẹ̀ yẹn wà because àwọn kan lè wọ́n ní ìwọ ẹni tí ó fẹ́ lẹ kùmọ̀ mọ́yàn, ẹ̀wẹ̀ téèyàn náà bá ródùrọ̀ yóò dá padà ṣé ti bẹ̀ tó bá ló fẹ́ máa complain pé wọ́n lẹ kùmọ̀ mọ́ ọ wá ló fẹ́ lọ fẹjọ́ sùn, ó ṣeé ṣe kó má débi tó fi fẹjọ́ sùn kan tí wọ́n fi pa ó sílẹ̀.
So you tackle me, I tackle you.
You tackle me, I tackle
Is politics a game?
It's a game.
And you play it.
It's only when you see it as a game that you have rest of mind.
What is it to you?
It is a game to me because for instance, àìmọye àwọn tó jẹ́ political opponent wa, tá a bá pàdé, á ṣeré, á dìmọ́ra wa because game ni. Ó dàbí a lọ sí football pitch, bóyá shooting wa na El-Kanemi, kí torí ẹ̀ káwọn El-Kanemi kan wá lọ kó kùmọ̀ pé gbogbo ibi tí wọ́n bá ti rọ́mọ shooting, ẹ máa defeat purpose gan tán fi gbé game yẹn gangan kalẹ̀. So the same thing, ó jẹ́ APC, ó jẹ́ Labour, ó jẹ́ PDP, ìyẹn ò mean pé bóyá pé ká against ara wa on principle, bóyá torí pẹgbẹ́ yín ṣe báwo ṣe, ìyẹn ò mean pé ká jáde tán ká pàdé ara wa ká má jọ ṣe. Mi ì lè torí ẹ̀ kí n mú ẹ lọ́tà o criticize wa.
Ok, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ ní rabaji gangan gan láti ìgbà tí ẹ ń gbìyànjú àti tún sanwájú kúrò gẹ́gẹ́ bí PRO ẹgbẹ́ PDP Ọ̀yọ́ tí ẹ̀yin náà fẹ́ dupò. Ó dàbí pé láàrin àwọn àárín kan, ibi tí n bá ti ń ṣe mistake, ẹ máa sọ. Ibi tí n bá ti sọ kọ́bọ́ sójú ọ̀nà, ẹ sọ ní yanya ń gbangba wálé o. Ó dàbí pé ìgbà tẹ́yin náà fẹ́ contest gẹ́gẹ́ bí pẹ́yìn náà ní interest láti gbé àpótí ìbò gángan, Ọ̀rẹ́ nǹkan rún yín gan bíi nínú ẹgbẹ́ yín náà, nínú People's Democratic Party Ọ̀yọ́, bíi pé ẹ rá àwọn làkọjá, àwọn political storm, àwọn political tsunami kan tí bí ìgbà tí ẹ jẹ́ ńlá mọ́lẹ̀. Kí lè yẹn fẹ́ ṣe nígbà tí ẹ ń kúrò ní PRO PDP Ọ̀yọ́ yẹn? Kí ni elective position tí ẹ fẹ́ lọ fún gbà?
Wá kí wọ́n rún yàn, ara òṣèlú ni.
Ara game ni.
Wọ́n ní ara àjàlẹ̀ yẹn wà. Ẹni tí ò lè dáyàn mọ̀, ẹ rí i pé ńgbò bá yá, yóò resort sí pé kó máa jàjẹ́. Ṣe ti Exactly.
Yóò mọ̀ jàjẹ́.
Bẹ́ẹ̀ tí wọ́n tó bá dára ẹ lójú, o ò ní sọ pé o fẹ́ rún ẹnìkan, o ò ní sọ pé o fẹ́ jáyàn kan jẹ. So that's why tó ṣe pé when it comes to politics, láti kékeré ni. Ṣé ti yé? So àti lè experience yẹn láti kékeré, then a dẹ̀ ti ń jọ ń ṣe láti gba even before SDP. So bẹ̀ pé àwa náà ń tara bọ̀ láti gba SDP. So na ẹ wá wò gbà yẹn sísìn. So tẹ anything téèyàn gan bá kọ́ gan láàrin 30 years, ó gbọ́dọ̀ ti di professor díẹ̀. Then another thing dẹ̀ ni pé torí pé afarajìn fún àwọn tó jẹ́ leaders wa, so a ṣe bí ẹrú, a ṣe bí ìránṣẹ́. So ó jẹ́ kí ìgbà tá a náà rí opportunity, so kò jẹ́ kí nǹkan ó jọ wá lójú. So that's why ṣe pé àwọn ìlàkọjá wa yẹn, ó dàbí wá pé tẹ bá fẹ́ process gold, ẹ rí i pé yóò pass through so many processes. And wọ́n ní o jẹ̀yà olóògbọ́n tàǹbàbà teacher ẹ̀. So by the time tí, because ẹlòmíì ti wò pé, ah, ok, kí n tó di PRO, mo ti kọ́kọ́ ṣe sole administrator nínú ẹgbẹ́. That's ìgbà yẹn àwa l'Accord. Ẹgbẹ́ wa dàrú ní ọ̀nà àrà. So ọ̀nà àrà dẹ̀ wà nínú stronghold di Accord ńgbà yẹn.
Accord, yeah.
So bó ṣe di join nìyẹn, bí ó dà pé bí Senator Ládọjà, Kábíyèsí Olúbàdàn Kárólé, so kí bàbá ṣe sọ fún mi pé èmi ni àwọn fẹ́ kí n lọ ṣe sole administrator ńbẹ̀. Mo ṣáà wá wò pé èmi ṣe báyẹn tẹ́. So and I took it up. Ohun tí more than one year tí wọ́n rí yanjú, within one month mo yanjú ẹ̀, débi pé I brought all the factions together. Mo dẹ̀ set up new exco fún wọn before kí n tó kúrò ńbẹ̀. So ìyẹn ló fà á tí bàbá fi wá rò pé, ah, tó bá fi lè yanjú nǹkan tí àwọn èèyàn ò rí yanjú látijọ́ yìí, ah, a jẹ́ pé káwọn tó fún ní higher responsibility. Òun náà fi fún mi l'opportunity láti ṣe PRO Accord.
Ìgbà tẹ wá fẹ́ dupò míì pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣẹrú, tẹ farajìn, kò yá yẹ kí wọ́n rún yín nírùnkúrùn nígbà yẹn ni mò ń sọ pé.
Then láti bẹ̀ yẹn, ìgbà tí gbogbo àwọn ẹgbẹ́ tó kúrò nù, àwọn tó kúrò nù PDP tán ti lọ nú àwọn ẹgbẹ́ míì, bíi Governor Ṣèyí Mákindé tán lọ nú SDP, bàbá Kábíyèsí Ládọjà Accord, Labour làwọn Barrister Sharafadeen Alli, Chief Oduyoye AD. So gbogbo ẹgbẹ́ yẹn wá papọ̀ sójú kan la fi padà sínú PDP.
PDP.
Ìgbà yẹn náà wọ́n tún ní kókè èmi náà ní kí n tún continue. And concerning gbogbo PRO ẹgbẹ́ ńgbà náà, public secretary ẹgbẹ́ ńgbà náà, back to back ni mo gba the best public secretary lọ́yọ̀ State. So kò ẹnìkan kò tiẹ̀ ní láti argue ẹ̀ pé ok, Akeem náà tún ni. So and ṣé wàá rí gẹ́ bí
Ibi ìlàkọjá yín yẹn ni mo fẹ́ ní ká lè tètè
Now ṣé wàá rí ìgbà tí mo wà l'Accord, mo ti fẹ́ ṣe rep náà, tó jẹ́ pé èmi náà everybody yìí fẹ́ náà fọwọ́ sí. Ṣé ó ti wọ́n dẹ̀ gbà lọ́wọ́ wọn fẹ́ lómi.
Ṣé ṣe despite that, mi ò tún kúrò. Ṣé ṣe ó wà nù nǹkan tí bí kábíyèsí ọba, Imperial Majesty Ọba Senator Rasheed Ládọjà tán fẹ́ràn mi, because tí n bá believe nínú nǹkan, mo believe nínú ẹ̀.
Kábíyèsí o.
So ìgbà táwa dé tí mo wá sọ pé mo tún fẹ́ ṣe rep nínú PDP, ẹ mọ̀, a ti ṣe kínní, everybody ti sọ pé okay, Akeem Ọlátúnjí.
PDP.
But there is one thing, gbogbo wa a lè jókòó, èèyàn lè jókòó sórí òkè kó máa wo nǹkan tí ó fi pé òun ti rí i tán bẹ́ẹ̀. Àgbàlagbà ó jókòó sísàlẹ̀, yóò dẹ̀ sọ pé ọ̀tọ̀ ní tó rí, ọ̀tọ̀ ní tó wà ńbẹ̀. Ẹ̀ dẹ̀ discover pọ̀tọ̀ ní tó wà ńbẹ̀. Ṣó ti
Ntọ́mọdé bá rí tó bá gun pẹpẹ, àgbà tí ń bẹ ní ìjókòó ó rí ju ọmọdé lọ.
Bẹ́ẹ̀ ni. So ìgbà gómìnà Ṣèyí Mákindé rẹ̀ sọ pé no, pé báwọn ṣe bí ká ṣe ṣe nì. And mo support wọn, mo dẹ̀ concede ticket yẹn.
Ṣómi tuntun 1.2 nìyẹn, 2019?
No.
Ìgbà wo lẹ fẹ́ dúró rep yìí?
2023. Mo ní 2019 náà. Ṣó ti yẹn, èmi náà ni major kìíní. Bẹ́ẹ̀ period yẹn, òun là á fi kúrò tá a kọ́ lọ sí ADC, tẹ́ bá rántí.
Mo ti rántí.
Pẹ̀lú bàbá Ládọjà.
Ẹbẹ, ok.
Ṣó ti yẹn, so a ti wà lẹ́nu ẹ̀, ó ti pẹ́ even before that.
Ok, kẹ́ ẹ tó tún padà wá.
But 2015 ganan tó gbà lọ́wọ́ mi tí wọ́n fún yàn mí. Ṣó ti yẹn, but Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ń gbà lọ́wọ́ yín ti pẹ́. Bóyá ẹ̀ competent o, àbẹ́ ẹ̀ tí ripe tó.
Tí n bá competent, kò ní dọ́wọ́ mi ní first instance. Ṣé tí mo sọ Ẹ so kò ní dọ́wọ́ mi, but the major thing ni wípé God's time is the best.
Ó ń dọ́wọ́ yín, wọ́n ń gbà á.
Àwọn tó jẹ́ leaders wa, ibi tán fẹ́ ló ń kálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ìwọ lè fi pé kánjú lọ strike, tó o bá force ara ẹ pé ó ké dandan mo fẹ́ strike ni, tó o bá débẹ̀ tán fi ẹ́ sí striking role yẹn, wàá realize wípé o tún lè máa wò pé kó o mọ̀ wọ pitch gan ò bá better. Ṣé ti Bóyá midfield.
Bóyá midfield ló dẹ̀ yẹ ọgbà.
So ìgbà tán ní agbàfọ́lọ́hún, ìgbà tí ààyè chairmanship desk ṣí sílẹ̀.
No, ẹ má ti wà bẹ́ẹ̀, 2023 yẹn.
So 2023 yẹn, so mo dẹ̀ House of Rep ni.
Wọ́n ṣe House of Rep náà lẹ́tí fẹ́ ṣe? Wọ́n gbà.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ mí báyìí, wọ́n gbà á?
No, wọ́n ẹgbẹ́ decide wípé okay, if that Akeem, we know that you are the main kini, but jẹ́ ká rìn ní báyìí.
Ok, now 2023 yẹn.
And
2023 yẹn sir, mo hú àwọn nǹkan kan gbọ́, mi mọ̀ bóyá ara àwọn nǹkan tí wọ́n fi ń rún yín náà nìyẹn. Ní ìgbà ẹ ti ní ìsìn, ó yẹ kẹ́ ẹ ti lo ọdún 1 oṣù 8 àbóṣù 9 lórí oyè. That's the 126. 2023, ẹ tí di alága council.
PR mo.
Ẹ tí di. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ 2023, mi mọ̀ bóyá ẹ lè confirm ẹ̀ nínú call room. Wọ́n ní àwọn kan lọ report yín pé ẹ fẹ́ gbàbọ̀dé fún Governor Ṣèyí Mákindé nígbà tí preparation for 2023 election.
Irú àbọ̀dé wo?
Yes, ní Màpó, lọ́jọ́ tí wọ́n wá fẹnu kò lórí ìbò integrity, equity àti bí Governor Ṣèyí Mákindé, G5, Wike, Ortom àti gbogbo wọn, bí wọ́n ṣe lọ fẹnu so Màpó ń jọ yẹn. Wọ́n ní o, ẹ̀yin lẹ lè confirm ẹ̀kẹ́dẹ̀ ní à kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní igun PDP lóríṣiríṣi, igun àwọn Wike, igun àwọn Àtíkù, wọ́n ní bí wọ́n ṣe ń kọrin ẹ̀hẹ́n G5 ní o, G5 ní Mákindé, G5 nǹkan kan, Ortom G5 ní, Fáyọ̀ṣe G5 ní nǹkan gbà yẹn. Wọ́n níbẹ̀ làwọn kan wá gbé banner pé bẹ́ẹ̀ dìbò, bẹ́ẹ̀ dìbò Àtíkù, bẹ́ẹ̀ dìbò Àtíkù. Wọ́n ṣà ń kọrin yẹn pé Àtíkù bìnà bá ń jó, Àtíkù làwa ń bá lọ tó ń kọ́. We heard that Governor Seyi Makinde felt so embarrassed pé Mama Jùmọ̀kẹ́ Ọlájídé, pé wọ́n gba microphone, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan lágbo òṣèlú ní Mọ̀pó. Wọ́n ní Governor Seyi Makinde felt ridiculed, like ta ló gbé microphone fún Jùmọ̀kẹ́ tó fi bí ìgbà tán embarrass tán rubbish GSM mọ́lé nìyẹn. Wọ́n láwọn kan sọ pé ha, Engineer Akeem Ọlátúnjì ni ló gbé mic fún Wọ́n ní before then gan, wọ́n ń fúnra sí yín pé bóyá ẹ la tán, bóyá bí alábọ̀dé fún Governor Ṣèyí Mákindé àti PDP àti bò tàfẹ́ dì nígbà yẹn. Wọ́n ní tán bá la ara yín nígbà yẹn, ẹ̀jẹ̀ Àtíkù báyìí àtẹ̀jẹ̀ Kábíyèsí Ládọjà ní sàn bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ nínú ẹ̀jẹ̀ yín. Mi mọ̀ bóyá yín gbọ́. Wọ́n ní kinní yẹn ó wà lára tí wọ́n fi pé wọ́n ó dẹ̀ rún yín, ẹ̀ ní gbọ́ kó mú, ẹ̀ ní gbọ́ pa nínú ẹgbẹ́ PDP Ọ̀yọ́. Ẹ confirm ẹ̀ àbí kẹ́ ẹ debunk ẹ̀?
Well, number one, One thing tí ẹnìkankan ò lè sọ ń pa mi, tí ó lè accuse mi fún ni pé kí n jálábọ̀dé láyé.
Na allegation náà ni.
Mo ń bọ̀ àníyàn o, ẹni kò sẹ́ni tó lè accuse mi fún nǹkan bẹ́ẹ̀. But the major thing ni wípé lóòótọ́, lot of confusion wà in 2023. Ṣe mọ̀ pé torí wípé pọ́ìnrì láàrin wípé ó yẹ kí presidency ó yẹ kó wá láti south. Ṣé ti yín?
Okay.
Pé yóò ṣe jẹ́ pé north lu ọdún 8 tán, north náà ni ó tún parí, ni ó tún gba ọdún 8 míì. Ṣé ti yín? Fundamental issue ni. And fine.
According to Asaba Declaration.
Fine, Governor Ṣèyí Mákindé ò fẹ́ kí PDP lose. Ohun tó bá dẹ̀ lè fa kí PDP ò lose, a gbọ́dọ̀ address ẹ̀ once and for all. Òun ni stand ti Governor Ṣèyí Mákindé pé tẹ́ ẹ bá ṣe kinní yìí, yóò affect the party, because even ní north gan, wọn àfẹ́ kàn da system yẹn rú, torí dáhùn pé tó bá bọ́ sí south náà, south náà lè sọ pé òun náà fẹ́ lu 25 years. Ṣó ti yóò dẹ̀ da unity Nàìjíríà láàmú ìyẹn. So then a wá fẹ́ ṣe kí lórúkọ ẹ̀, rally.
Rally tí mọ̀pọ̀ yẹn náà.
Tí Màpó. Lóòótọ́, some people understand it the way tí ẹ pé division ti wà, because àwọn kan ṣé ti wọ́n believe pé ah, Àtíkù, ẹ ti understand ẹ.
Ẹgbẹ́ ìlú dá méjì.
Ṣé ti, but in the process, lóòótọ́ Accord mo ti wá pẹ̀lú Ọba Rasheed Ládọjà wá sínú PDP, but àwọn èèyàn ò mọ ohun tó ti lọ behind the scene. Ìgbà tí màá padà sínú PDP finally, mo lọ dágbére, mo dẹ̀ lọ gbàyọ̀ǹda lọ́wọ́ Ọba Rasheed Ládọjà. Ṣé ti pé mo fẹ́ pa sọ́dọ̀ Governor Ṣèyí Mákindé o. And there is one thing about me, bí n bá wà 100% ní àìṣojú méjì, everybody rẹ̀ bọ̀ mí fún un. So mo lọ dágbére, but ṣé ẹ mọ̀ pé àwọn míì ò ní feel comfortable pé bọ̀bọ̀ yẹn, anywhere tó bá wà is always the center of attraction. So àwọn yẹn náà lè mọ sọ pé àwọn ń rún wa. But there is one thing about life, ẹ ní láti struggle pẹ̀lú life, ẹ jẹ́ kán parọ́ mọ́ yín.
Irọ́ yẹn wá jọ yín ní 2023.
Ẹ but àgbẹ̀ irọ́ yẹn ò lè last náà ni. Ṣé ti òtútọ́ ọdún ní máa ń tú ẹrù ká palẹ̀ ńgbà wọn káìpẹ́ tó tọ́ ni allegation yẹn, automatically èyí ò bá lọ.
What really happened?
Ṣé
Àwọn èèyàn kàn déédéé máa wo Akeem Ọlátúnjí, ọmọ ẹgbẹ́ PDP PRO, pé ẹ̀jẹ̀ Àtìkù tọ́gà rẹ̀ Ìtàkùn ló wà nínú ara rẹ̀.
Ẹ tiẹ̀ wá ṣé wá mi tiẹ̀ wá èmi ò tiẹ̀ wá ní nǹkan kan ṣe pẹ̀lú Àtìkù.
Ẹ ṣe meeting òru pẹ̀lú wọn?
Láyéláyé.
Ẹ ṣe meeting kọ̀rọ̀?
Àtọ́ làtọ̀. In fact, personally Personal, láyéláyé.
Wọn àti send owó kan sí yín? Kẹ́ máa root f'Àtìkù.
In fact, I don't even believe in his ideology.
Okay, you never believed in Atiku's ideology.
At all. At all. Issue 2023, tán bá ní ẹni tó cause problem fún PDP is President IFF, former Vice President Atiku Abubakar. Bẹ́ẹ̀ ni, torí wípé you can't eat your cake and have it back. Fine, you emerge, abi?
Yes.
If you now emerge as the candidate, the next thing, we need everybody to be on board. Kíní ti bọ́ sí north tẹ́lẹ̀, chairman ti bọ́ sí north tẹ́lẹ̀, tí presidential candidate náà bá tún bọ́ sí north, everybody mọ̀ wípé the next thing náà ni kí Chairmanship padà sí ibi so that everybody will have sense of belonging. Ajá tá a bá dára wúrà, ajá gbogbo wa ni. But he was overconfident, believing that even that he has won even before the election comes. And politics is not played that way. You understand that? You can't be counting your hen before it hatches. No. Yóò kọ́ hatch kíní ẹ̀ náà. Ẹ wà tún rí ẹ. Ṣé kò ní kú gan kó tó dìgbà yẹn tí ó di hen? You understand that? But ó kàn ní kíní egg 20 lẹ̀. Ó dẹ̀ ti lọ gba owó wípé tó bá ti wo àwọn ọmọ tó bá pa o, ẹ mú owó kíní báyìí wá. O ti lọ gbowó 20.
Àkùkọ mélòó tí máa nílé o?
Àkùkọ mélòó lẹ fẹ́ rà? Ṣó ti No, you don't do that way.
Ẹ máa bá.
Ṣó ti Káípà ti ṣe ń gbà yẹn ni then ẹnì so gbogbo kinní yẹn, right?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà lẹni káwọn kan lọ mú files wá. You understand that? Eventually you rubbish it, right? So now
Wike àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó rubbish Wike.
You rubbish it. Ẹ forget about Wike. It's not matter of Wike. Tí ẹ bá ṣe Wike náà ni wọ́n mú nígbà yẹn náà. You understand? You have to respect whomever that emerge through that process. Ṣó ti yé? So now ìyẹn ṣẹlẹ̀, but èmi ńgbà mo ti látọ̀dọ̀ Senator Ládọjà tán dẹ̀ ti retire from politics, mo move sọ́dọ̀ Engineer Ṣèyí Mákindé. Mo dẹ̀ dágbére fún Senator Ládọjà, wọ́n dẹ̀ yọ̀ǹda mi fún wọn. Ṣó ti yé?
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ti ní ní mind pé Governor Ṣèyí Mákindé is going to be my last leader.
Bus stop dẹ níbẹ̀.
Bus stop ní ẹ́.
Now ní 2023 yẹn.
So èmi tí wàá lọ ibì kankan mọ́ṣẹ́ ńlá, ẹnìkan wà sọ pé mo fẹ́ aláìláì.
Báwo lẹ ṣe wá clear ara yín lọ́dọ̀ Governor Ṣèyí Mákindé?
Èmi ò ní láti Mi ní láti clear ara mi.
Wọ́n lẹ gámọ̀ yín mà ní ẹ̀ bí ìfẹ́ sọ.
Òdodo fi ara hàn. Ṣó ti àmọ́ dúpẹ́ gan gidi lọ́wọ́ Ọ̀túnba Ṣèyí Fámojúrọ̀ because he knows the kind of person am I. And that's a man that has eagle eyes. You understand that? He looks for the best. He goes for the best and he encourage the best. The same thing, Alhaja Mansura, Senator Mansura Sumanu, wọ́n really ìyá ni wọ́n. Àti Ambassador Taofeek Arapaja and the deputy governor, His Excellency Barrister Bayo Lawal.
Okay, sir.
So ohun tí mò ń try láti sọ ó ní wípé tó o bá ṣe dáadáa, kódà gan kan wá máa sọ̀rọ̀ ẹ láìdá, dáadáa lọ̀rọ̀ rí ó já sí. You don't need to struggle it.
Ok, ẹ jẹ́ kí a move síwájú.
And that is what has been helping
Ó ti yé mi. Ẹ mo fi owó àti ọmọdé yín lẹ́nu torí ọ̀nà pọ̀ tá a máa yà. Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ try láti máa bá mi ṣe pétépété torí àti ẹ̀rí pa àti dé local government administration gangan. Now, ẹ mention Ṣẹ̀yẹ Fámojúrọ̀. Who is Ṣẹ̀yẹ Fámojúrọ̀ in will I say in Oyo State politics or in Oyo State government or governance or your
What? He's a stabilizer.
Kí ló ń jẹ́ stabilizer?
Yes. He's a man that live for others.
As a leader of PDP or?
He is a leader. Right? And apart from being a leader, he's a man that live for others. Let me tell you this. People like me might not have gotten this opportunity to serve my people if not for Yes.
If not for Ṣẹ̀yẹ Fámojúrọ̀.
And this is a man that doesn't take a dime.
Is that why?
Àfi tí ó bá tún fún wa ní nǹkan. I'm telling you. So he is someone, let me say this. Táwọn kan bá ń bá yín jẹ́ because kò síbi tí ó wà. Right? Ọ̀túnba Ṣèyí Fámojúrọ̀ will find out the cause and tell the governor, ẹni yìí bó ṣe rí bó ṣe rí ni, kì í ṣe alábòsí o. You understand that? Because gbogbo anybody tó bá jẹ́ èèyàn dáadáa, you understand that, kò sí irú governor ọ̀hún, kò sí president ọ̀hún, tẹ́ ẹ̀ bá nírú someone like Ọ̀túnba Ṣèyí Fámojúrọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ẹ sọ ọ̀tá yín, ẹ sọ ọ̀rẹ́ yín di ọ̀tá yín. Àwọn èèyàn ó sọ ọ̀rẹ́ yín dọ̀tá yín.
I was going to ask you, sir, pé is that why some people in some quarters do refer to Otunba Seye Famojuro as Kurunmi of Oyo State? Some people will call him the Jagaban of Oyo State. Some people will call him the Prime Minister.
You see, that's a wrong notion.
Have you heard such?
Well, I'm hearing it from you.
For the first time.
But it is wrong. You understand that? It doesn't describe whom Otunba Seye Famojuro is. He's a servant leader.
Powerful servant leader.
I said servant leader.
I am saying powerful servant leader.
Don't put power. He doesn't even believe in that. He's a servant leader. You see, ẹ wo Ìbàdàn, àmọ́ nígbà òṣèlú, ẹnu sáà ní time olóṣèlú, àmọ́ báwọn tọ́ọ̀gì ṣe máa ń ṣe. Ṣérú ẹ̀ ṣẹlẹ̀ ńbàdàn? Ṣé bí ńlá ṣe convention yẹn, ẹnìkan ò fi nǹkan kan lá ẹnìkan. A ṣe congress, ẹnìkan ò fi nǹkan kan lá ẹnìkan. You understand that? Bẹ́ẹ̀ bá dé garages, ẹ lérí kan máa fagbó, ẹ lérí kan máa harass àwọn èèyàn. Ìjọ kan, èmi, Ọ̀túnba Ṣẹ̀yẹ, gbogbo wa, Honourable Olúfadé and co, Dr. Gbọ́láhàn, à ń bọ̀ láti sẹ́yìn. Ṣe é believe wípé a ṣáà rí àwọn ìyá yẹn tán ṣáà ń kúnlẹ̀? So bọ́gà ṣe ní a park ní a ṣáà park. On getting there.
Ọ̀gá wo ni?
That's Ọ̀túnba Ṣẹ̀yẹ.
Ok, ọ̀gá ni wọ́n.
Ọ̀gá mi ni o. Ọ̀gá mi ni o.
Ọ̀rẹ́ ìpáwọn náà lọ́mọṣẹ́ tó pọ̀.
Èmi mo accept ẹ̀ as ọ̀gá. Òun kọ́ ló ní kí n pon lọ́gàá.
Wọ́n tún láwọn ọmọṣẹ́ tó pọ̀ náà.
Irọ́. Tó bá tó bá ṣe dáadáa, àwọn èèyàn ó adopt ẹ.
Ọ̀pọ̀ èèyàn máa ń pè wọ́n lọ́gàá.
Now, àwọn kan wá dá bọ́ọ̀sì yẹn dúró. Bọ́ọ̀sì yẹn dẹ̀ kó tòmátì and co. Wọ́n á ní kí làwọn ìyá yìí ṣe? Ṣe believe wọ́n bá ní wọn mọ́tò wọn kò ní kẹ́nẹ́kà, kò ní ṣé wọ́n jọlọ́pàá ṣó ti yẹn? Then ìwé wo ni wọ́n fún ọ láti wá dúró níbi tó dúró yìí? Ó mọ́tò ẹni bọ́n ṣe máa ń gba bọ́n ṣe máa ń gbowó lọ́wọ́ àwọn nìyẹn o.
Owó lọ́wọ́
Ṣó ti yẹn?
Bẹ́ẹ̀.
Ibẹ̀ náà ni wọ́n ti pe àwọn Board of Internal Revenue táwọn yẹn send àwọn kinní wá tán wá kó wọn. Òun ló stop kinní bẹ̀ yẹn o, lójú ọ̀nà yẹn. You understand that? Àwọn náà No, ọ̀rọ̀ agbára pọ̀ kọ́.
Agbára pọ̀ nìyẹn.
Let me say this: èèyàn lè máa lọ, kò sí tó kàn mí, ṣe bí less privilege ni. Ṣé wọn ó gba nǹkan lọ́wọ́ wọn ni? Ṣó ti tí wọ́n bá dá ẹni tó ń lu agbára níbẹ̀ yẹn against the common man Ṣó ti So ibi tó ti wà ń táwọn ìyá yẹn tí mọ́tò wọn ò bá move kúrò ńbẹ̀, gbogbo àlùbọ̀ tòmátì wọn ó bàjẹ́ síbẹ̀.
Ni wọ́n fagbára cancel agbára tiẹ̀.
Ta ni ó rà fún wọn padà? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín. Ṣe rí, until tá a bá rí selfless leader tí è ṣe pé mo mọ tara tèmi nìkan àbí mò ń wá title káàkiri. Ṣe rí bìkan tí wọ́n ti ń sọ pé Ọ̀túnba ń wá title káàkiri àbí kinní kan?
Ok, so wọn kí ni position wọn gangan nínú ọ̀rọ̀ Ọ̀yọ́ State, nínú ètò ìjọba?
Ẹ ti ọ̀sán dẹ̀. Ah, Nínú ètò Ẹ ṣe.
Kí ni position wọn? Ṣé wọn pé wọ́n ń ṣe commissioner, wọ́n ń ṣe SSG, wọ́n ń ṣe special adviser, àbí inú protocol wọn wà?
Ẹ ṣe. Ẹ ṣe. Ẹ ṣe. Ẹ jẹ́ kí n kọ́ sọ nǹkan fún yín.
Ok, àbọ̀rẹ̀ gómìnà.
Ọ̀rẹ́ gómìnà ni. Ṣé ti ẹni tó No, you are not helping me out.
Ọ̀rẹ́ pé mo help you out ńbẹ̀ yẹn.
Ọ̀rẹ́ gómìnà ni, àbúrò gómìnà ni. You understand that?
Confidant gómìnà.
Let me tell you this: ojú méjì kò lè wú ọmọ. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá níyàwó. Ṣé ẹ̀dẹ̀ rí báwa náà ṣe wà yìí, tá a bá ní àwọn confidant tó lè máa sọ fún ẹ pé, "Ah, ẹ dókítà, fìlà rẹ̀ ń ibi tó gẹ̀ẹ́sì ń tún ṣe báyìí, ṣe báyìí," àwọn èèyàn kàn rí pé nǹkan perfect fáwọn míì, wọn àmọ́ pé ó ní àwọn good adviser ni.
Ṣe o. Kọ́mọ́ tiẹ̀ jẹ́ pé mi lẹ̀ ń dọ́gbọ́n bá wí.
Ṣó ti So ohun tí mò ń try láti fàyọ.
So irú bàbá yẹn ni ọ̀túnba, bàbá tí ẹjọ́ wà ní ọ́fíìsì mi lẹ́ẹ̀kan yẹn ni ọ̀túnba Ṣẹ̀yẹ tiyín, bàbá tán pẹ́ lóṣèlú tán tẹ̀lé àwọn náà lówó mi lẹ́ẹ̀kan.
Ah, bẹ́ẹ̀ ni o.
Irú wọn làwọn
Bẹ́ẹ̀ yẹn ó ká ṣe rí, there is one thing ta ní láti mọ̀. Ṣe rí, tẹ́ ẹ bá dépò tán, bóyá ẹ di chairman ni, ẹ di commissioner ni, ẹ di governor ni o, àwọn kan bí eléégún ni wọ́n, ọmọ ẹ̀yìn eléégún, wọ́n mọ̀ ní o lè ṣe bí bàbá rẹ, ó yá ṣe bí bàbá rẹ. You understand that? Tí ó fi dáràn.
Máa jó lọ.
Wọ́n àjọ lọ.
Mọ̀ wẹ̀.
Wọ́n wà sáré pàlù wọn mọ́ wọn lọ́nu. Ẹ mú dáadáa.
Ọ̀dálẹ̀ sá lọ.
Ṣó ti bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti láwọn èèyàn tó jẹ́ mọ́jì ó bàjẹ́, tẹ́yìn bá dúró ibi tẹ́yìn ò rí àwọn ọmọ wo bẹ̀, àwọn ni ó wàá sọ fún yín pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ibi tágbára bá ti fẹ́ gùn yín, tẹ́ fẹ́ ṣe agbára lò, àwọn ni wọ́n lè bá yín sọ̀rọ̀ pé ọ̀gá, ń tá a ṣe ń bì ó rí báyìí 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 o, ẹ correct, ẹ já correct ẹ o. Ṣé tí mo sọ ti yé?
Ó yé mi.
Because ṣe rí èrò wòran, ó mọ bọ́ọ̀lù gbájú ẹni tó wà lórí field lọ. Tán bá ní à ń ṣe dáadáa, even gan lólúyọ̀lé, ẹ understand ẹ, à ń tap nínú ọgbọ́n Ọ̀túnba Ṣèyí Fámojúrọ̀ for positive reason.
All right. Ẹ
Wọ́n àdẹ́gbá ₦1 lọ́wọ́ wa rí, àfi tán ó bá tán fún wa.
Ẹ ṣeun. Mo ayabala kan fi yẹn ṣe náà ṣe mọ ọ̀rọ̀ ń wọnú ọ̀rọ̀ ni. Ká tó kúrò ní 2023 ní Ọ̀yọ́ State tí a dìbò gbogbogbò, general elections, tí àwọn kan tò sẹ́yìn Àtíkù nínú PDP, táwọn kan tò sẹ́yìn tí wọ́n sọ pé Governor Ṣèyí Mákindé ló sì mú okùn sọ́rùn PDP ní 2023, bí ó sì lọ rèé falẹ̀ President Bọ́lá Tinubu lọ́wọ́ pé ìbò integrity lélẹ̀. Now, ká tó kúrò ńbẹ̀ yẹn, ṣe mọ̀ pé along the line people started alleging Governor Seyi Makinde of anti-party activities, pé irú nǹkan tán ṣe yẹn wípé anti-party ni. Now, nísìnyí tí ó dàbẹ̀ pé ó ti backfire sí ọ̀dọ̀ Governor Seyi Makinde, ẹnu mi àgòyà ṣá ara ẹ̀yin gẹ́gẹ́ bí ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ PDP, alága council PDP, mo mọ̀ pé alága council Olúyọ̀lé ni ẹ mọ̀ kàn fi sọ̀rọ̀ pé tí ṣé ara ò kí ń tí yín when pẹ̀lú oríṣiríṣi ọ̀rọ̀ tó ń jáde pé ah, wọ́n ló ti backfire, ó ti jájó Governor Ṣèyí Mákindé lójú ní ìsìn, wọn àmọ́ pòtẹ́ ẹgbẹ́ PDP Ọ̀yọ́ wà ní ìsìn, ilé ẹjọ́ ti sọ pé igun Wike lọ́lẹ́gbẹ́. Ṣé ara ò tí yín àbí ó ń dùn yín ni?
Fún kí ni gómìnà Ṣèyí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín. Tán bá ń sọ̀rọ̀ nípa PDP as the best alternative to APC, the likes of Governor Ṣèyí Mákindé, wọ́n ń wò mọ́ PDP lára. And kò dẹ̀ sí nǹkan tá ẹ lè fi ta ẹgbẹ́ ju performance àwọn tí wọ́n wà kò lọ.
àwọn star boy
So pé and pé former Governor Wike, tán bá decide láti sọ pé àwọn fẹ́ cripple PDP, àbáwọn fẹ́ mú PDP lọ́ọ́lẹ̀ fún APC, that is his own. So ṣé nígbà yẹn, ṣé ẹ rí ibìkan tí Gómìnà Ṣèyí Mákindé ti sọ pé ní 2023 pé PDP ò ní fìdí candidate? Ṣó wáyé?
2027 wà ń kọ́.
Uh-uh. Ẹ ní sùúrù, ẹ ń sọ̀rọ̀ anti-party, à ń sọ̀rọ̀ nípa pé kò sí nǹkan tó jọ mọ́ anti-party.
Àwọn èèyàn náà anti-party yẹn kó bá PDP ní 2023 tẹ̀ ń sọ yìí.
Ṣé ń gbọ́ Wait, wait. I lè anti-party òun làwọn Wike ń ṣe yìí.
Kí ni Governor Ṣèyí Mákindé ń ṣe yẹn?
As at that time, you understand that, ṣé Gómìnà Ṣèyí Mákindé ò campaign fún candidate PDP nípínlẹ̀ Ọ̀yọ́? Eh?
Bá àwọn kan.
Ṣé wọ́n support PDP candidate ní other states? What are we saying? À ń sọ̀rọ̀ tí ò ní kó bá presidential candidate wa. Ẹnìkan dẹ̀ dúró ń dúró wípé ohun tí à ń sọ ní ìlànà tó ń fẹ́ là. Ṣé bó ní PDP ṣe ń ṣe wípé ó dáa o, on zonal basis, kí North ó ṣe ọdún 8, kí South ó ṣe ọdún 8. Ṣé ìyẹn ṣó yẹ kó le fún anybody? Ẹni tó go against ẹ̀ gan ló go against ẹ policy ẹgbẹ́ ẹ̀. Ṣó ti ẹ́? So what we are trying to say, you understand ẹ̀?
Okay.
Ó ní wípé as at that time, Governor Ṣèyí Mákindé ò mú PDP lọ́ọ́lẹ̀ bí kankan. In fact, ara àwọn èèyàn wa tí wọ́n campaign fún Alhaji Atiku, ìyẹn ò bá jọṣepọ̀ wọn jẹ́. Ṣó ti ìyẹn ò bá jọṣepọ̀ wọn jẹ́. Ṣó ti so, but the most important thing tó wà fundamental ó ní pé Nigeria can only continue its existence tá a bá ń ṣe ní pínre láre. Ìyẹn wá yàtọ̀ sí ọ̀rọ̀ ẹgbẹ́. Ṣó ti àwọn tó fún okùn mọ́rùn ẹgbẹ́ òun làwọn Wike, kì í ṣe Governor Ṣèyí Mákindé. Ẹni tó fún ẹgbẹ́ ní life nìyẹn. Go round Ọ̀yọ́ State, everywhere tán bá ti ń ṣe PDP, PDP meeting, ẹ lọ wò ó, tán bá ti ń ṣe PDP padua, ẹ mọ̀ gbọ́ Ṣèyí ẹ̀dà. Léyìí tó túmọ̀ sí wípé mo lè sọ pé 99% ti PDP nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ understand ẹ̀, ló jẹ́ pé ó gbà fún Gómìnà Ṣèyí Mákindé tán.
Ẹ ṣeun. Ẹ kú ohun látẹ̀kan. Mo sì mọ̀ pé ẹni tí ẹgbẹ́ bá ti fi ṣe PRO àbí spokesperson àbí agbẹnusọ one time or the ẹni ọ̀hún ní láti kátó lè defend ẹgbẹ́ gidi gba anytime. Ẹ já lọ sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa sísọ wípé, were you happy or sad? Were you happy or sad nígbà tí ẹ gbọ́ ìdájọ́ Supreme Court tó vividly pronounce autonomy local government? Well, I say, how happy were you? Are you still happy? Or how sad were you? Are you still sad about it? Or you have mixed feelings?
I don't even have any feelings.
No feelings?
At all.
Local government chairman mani.
Bẹ́ẹ̀ ni, mi ní feelings.
You should be happy.
No, mi ní feelings kankan.
Feeling yín ti ó ti kú ni.
You understand that? No, Mi ní feelings kankan. Feelings pé mo wà happy pé kí ni, ṣé bá a fẹ́ sìn ìlú ni? Àbí ńgbà tí èsì mo fẹ́ ná fún personal interest mi? You understand that?
Okay.
So why tí màá ṣe á máa rejoice fún kíni? All I know is that I make use of every opportunity I can get. That's just it.
Ẹ ní ẹ láríwí sí pé ha, Ọlọ́run ṣe á mọ dá owó náà fi gbọ́ bùkátà ìlú.
Kò sí Kò sí kankan, kò síbi kankan tẹ́mi ò ti lè operate. You understand that? Ok, ṣé ńgbà tí wọ́n dá Johnson, tí President Tinubu tó kọ̀ láti implement ẹ̀?
Ṣé President Tinubu ni ò tí implement ẹ?
Yes, he's the one.
So owó yín, owó allocation local government, ibo ló ń dé sí báyìí?
Níbo ló ń dé sí tẹ́lẹ̀?
Ẹ̀yin lálága council.
Èmi ń béèrè ní àjọ wà Nàìjíríà ni.
Ẹ̀yin lẹ́wọ̀n àpò máa
Àjọ wà Nàìjíríà ni. Ohun tí constitution sọ náà ni pé jack, àbí?
Ṣé jack ẹ̀ náà ló ń jack ẹ̀ sí lápò báyìí?
Ẹ máa gbọ́, jack. Supreme Court ó ti roll out judgement ẹ̀. It is now left for President Tinubu to implement it. He is the one in charge of the nation's treasury. Àbí?
Mm-hmm.
So the Accountant General is his appointee. Minister for Finance is his appointee. Àbí?
Okay.
RMAFC chairman, they are all is his appointee. And many others. So why is it difficult for why was it easy for him láti implement the Supreme Court judgment lórí Rivers State?
So President Bola Tinubu ló ń dá yín dúró.
He is the one.
Ní ò jẹ́ kí nǹkan flow ní local government.
He is the one. I'm not talking about flow.
Ẹ pé
But when you are talking, oh, no, I'm not saying that. When you are talking about autonomy or no autonomy, He's the one to implement it.
Independence.
You understand? But as far as I'm concerned, right, we are doing what we are elected to do. You understand that?
And if I may ask, how autonomous, how independent are you as a local government chairman in Oluyole local government? How independent are you financially, administratively? How autonomous are you?
Let me tell this. According to The constitution, which has not been repealed. You understand that?
Okay.
And the Supreme Court is yet to be implemented by the president. So we are making use of what we are having on ground. Right? And based on that, you can see that there have been lot of improvements. You understand that? In terms of good governance in Oluyole local government since I came in. You understand that? So the area of maybe education.
Ẹ má lọ bẹ̀, ẹ jẹ́ kí èmi mú yín wọ bẹ̀ sá.
Ó yá.
Ẹ jẹ́ ń gbé yín débẹ̀.
Oya.
Tí a bá wo ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, 1999 Constitution, tá a bá ka section 7 ní ìpín fourth schedule dáadáa, ibi ni wọ́n list functions, tàbí kí n sọ pé roles of local government in Nigeria, tí Ọ̀yọ́ State dẹ̀ jẹ́ kan nínú àwọn tó ní àwọn local government yìí. Ara àwọn ojúṣe ìjọba ìbílẹ̀, ẹ máa èyí tí ò bá rí bẹ́ẹ̀ o, torí mo máa ka ojúṣe yẹn, ó wá ní ìbéèrè kan tí mo fẹ́ fi béèrè. Ara àwọn ojúṣe ìjọba ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà according to our constitution, òun ni economic planning and development. Kẹ́ mọ́ plan economy, kẹ́ sì mọ́ develop ẹ̀. Tí ìpínlẹ̀ lè bá develop ẹ̀, tí ìjọba ìbílẹ̀ lè bá develop tiẹ̀ lọ́tún, tíjọba tọ̀hún ìbílẹ̀ tọ̀hún develop tiẹ̀ ló sì tẹ́lẹ̀ develop tiẹ̀, ẹ̀ rí i pé networking development ní fún ìpínlẹ̀. Ara ojúṣe yìí ni revenue collections. Bóyá kí n tiẹ̀ kókó máa mú báyìí, how have you been able to develop Olúyọ̀lé local government economically?
Well, at least within the first and foremost, we try to address the security challenges. So by changing the security architecture of the local government. Because before we came in, what we used to know about Oluyole has to do with kidnapping and many other things. You understand that? So, and we believe that that may scare away investors. So that's why we have to attend to that. And so that we've been able to succeed, right? That is one. So then another thing, because we have the agrarian communities. You understand that? So, and the farmers need to feel safe, even the mechanized farmers. So that is one. So we have been able to achieve that. Then apart from that, when we came in, there was Economic and Security Summit, which we organized. So it was meant to galvanize ideas and also to be on the same page with the investors in Oluyole local government.
You guys are always talking about investors, investors.
I say investors, the existing investors.
Okay, tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. You understand? They are investors. You understand that?
And business owners.
Business owners, right? At least they came from somewhere to invest.
To invest, yeah, you're right. Mo rò pé àwọn investor.
No. We are not saying we are attracting. No.
The existing investors.
The existing one, because it's only when they feel comfortable that it will attract others to come in. So we organize that one in which and apart from that, That's
Organize it for who? Economic Summit.
Oluyole Economic and Economic Security and Economic Summit for the Things.
To achieve what?
You see, there has to be synergy. We need to know the challenges they are facing. Yes, we need to know where we are coming, we can come in. Right? You can't just address issue without knowing the genesis.
And after that, what does that result to economically?
Yes, sir. And after that, No, that has really helped us. Yes, it has really helped us.
Help you in terms of
Yes, in terms of economic development, because More industries are coming in.
How?
You understand that? Even as at now, there is a place we have designated or acquired for Day-Old Chicks Market. It's international market because all the neighboring West African countries, they come to Ibadan for their day-old supplies. You understand? So, and Olúyọ̀lé ń bẹ̀ yẹn ló wà ní market yẹn wà. You understand? A ti ṣe pẹ̀lú àwọn state láti shift ẹ̀ wá sí Olúyọ̀lé ní side Olúyọ̀lé ti South West ní o. Gbogbo bẹ̀rẹ̀ dẹ̀ ti develop, wọ́n ti kọ́lé sí àárín igbó ilé náà tí ń ìyẹn fẹ́ move wá síbẹ̀. And as at now, part of what they complain to us, you understand, is this veterinary hospital that they need it because the one at Mokola is not that functional not like it used to be. You understand that? So now, out of about six that is being built, or is to be built in Nigeria. So we were able to attract one to Oluyole inside the secretariat. You understand that?
Okay.
So at least it will go a long way in helping our farmers, right? So it is part of what we got from the summit.
tó ń boost
So ìyẹn báyẹn. Then when you get to Orílẹ̀ Odò, a ṣe establish a market ibẹ̀ ni. New market entirely. You understand that? About almost 500 shops are there, right? So then
Independently as a local government.
As a local government, even when you get to New Garage, there is this Oluyole Modern Market that is ongoing at New Garage. It's not far to you. You understand that? Opposite Ladokun Fields, right? So we've been able to achieve a lot, right?
Ẹ jẹ́ kí ẹ bá mi sọ̀rọ̀ nípa revenue collection.
That regard.
Revenue collection, ṣé òun IGR ti yín náà? A máa dè mọ́ IGR yín.
You see,
Do you independently execute
Let me tell you this.
Or administer these revenues?
Wait, let me tell you this. Let me tell you this. Right from, like, it started in Lagos. Look at this town planning, right? Town planning permit, all those things. Ground rent. So that's what they configured together to make
That makes the revenue collection.
land use charges. It started from Lagos, right? Then I think maybe former Governor Ajimobi also adopted it here. So thereby taking it away from the local government.
Oh, Ajimobi took it away from local government. Why didn't Seyi Makinde?
No, you don't. I'm not blaming. No. You see, their excuse is that they believe the state has more effective manpower. You understand what I'm saying?
Okay. Yes, I.
It's not that maybe I'm condemning Governor Ajimobi.
I know.
Because he's not collecting it for himself. It's for the.
Me, I'm trying to put a blame on you as a local government chairman. I don't want us to see it as an indictment here, but I want us to see it from the angle of you failing to understand the role.
But you have to understand.
The role of local government or function of You're right.
No. Wait, wait. There's one thing- Wait, no, no, no.
Let me say you're right as local government, like revenue.
No, I won't agree with you.
No, I constitution sọ pé revenue.
I say I won't agree with you. It is still that same constitution that subjects local government to the dictate of the State House of Assembly. Are you not aware of that?
I am.
So what are you saying?
Supervisory role ló fún wọn. Are you at the You are not at the mercy of the state assembly.
No. They are empowered They are empowered to legislate for local government.
Still Still supervisory role.
You do understand what I'm saying?
I do.
I said they are empowered to legislate.
On you, yes.
You understand that? So they can say that, okay, oh, this thing, right? This is the way we are going to be doing it. Shebi, Each They have power.
Wọ́n máa ń yọ yín. Wọ́n lè yọ alága.
Do you understand that? It is not something they created for themselves.
Constitution.
It is what the constitution empowers them to do.
To do. You are right.
You understand that?
You are right.
So as far as what they are doing is constitutional, I don't think anybody should have a complaint.
Maybe you are right.
As for me, and that is why we are getting results. I don't complain.
Àwọn owó tẹ̀ ń gbà wọlé wọ̀nyẹn, ṣé ẹ̀ ń dá lò, ẹ̀ ń dá ná, ẹ lè fi ṣe project nínú local government?
Owó tá a bá gbà wọlé, we make use of it by ourselves. But what I'm saying is that it is not as much as what people think. Do you understand that?
Ṣé ẹ máa àwọn owó tẹ̀ ń gbà ṣá, àbí tí constitution ní kẹ́ máa gbà owó ọjà?
Ẹ ṣe.
Owó tẹlifíṣàn kínní, owó rédíò kínní kan tẹ́ra, owó owó gbá, owó àwo.
Owó ọjà tẹ́yìn ń sọ̀rọ̀ Owó ọjà tẹ́yìn ń sọ̀rọ̀ ń pẹ́, bóyá kí n ní pé bóyá kó bó ní sùn, bóyá kó fẹ́ kán wá lọ gba ti ọjà kan, kó owó ń tójú rí ó rí bẹ́ẹ̀.
Owó àtẹ̀dá. Kí mo fẹ́ fìyẹn ṣe?
Nígbà tí ìyá kan no àjálè ni wàá bá gbà á.
Ẹ̀yin alága council.
Ẹ̀rọ á ní wàá bá gbà kó lọ wo tó ṣẹlẹ̀. Ṣé àwọn èèyàn wa gan, ṣé wọ́n ready àti san kankan gan fúnjọba?
Lẹ́fí máa ń gbé fáwọn consultant tó máa ń gbégi ìṣòdá náà láti máa gbà lọ́wọ́ àwọn onímọ́tò.
Let me tell you this, èmi o.
Àwọn tó máa ń gbégi ìṣòdá náà yẹn, ṣe bẹ́ẹ̀ local government ló rán wọn ṣẹ́ tí wọ́n gbégi ìṣòdá náà tí wọ́n wàá sọ yellow.
Ṣé àwọn tó Ṣé o ti rí kankan ní Olúyọ̀lé tó ń gbé dáná?
Ẹ ti stop ẹ.
I'm asking you. You understand that?
A máa ń rí láwọn local
And image tiwa ó matter síwájú any other thing lọ. But the most important thing ni pé level of cooperation àwọn aráàlú sí local government ó poor. You understand that? For instance, state, either you like it or not, PAYE and some other thing, state yóò deduct owó ń bẹ̀, wọ́n ó gbà àbí, and many other ones, ẹ tètè fún wọn gan. Bẹ́ẹ̀ tó bá di ti local government, ìgbà ẹlẹ́rìí tí wọ́n máa kúnlẹ̀. Ordinary local government identification, ẹlòmíì story tí wọ́n ó sọ gan ńgbò báyà ló tọwọ́ bá pò tó ní pókè ẹ ṣá gbà because ẹni tó fẹ́ rí alága, you understand that, tó bá fẹ́ rí mi láàárọ̀ yìí, ó lè jí wálé mi tí ó rí mi lọ́lọ́pàá tí ó sọ pé kéèyàn kan mọ́ wà. You understand that? Tó bá rẹ̀ tó ń ti ń follow protocol, wọn ó bọ̀ ló kọjẹ́. That's why ṣe pé tó bá jẹ́ èèyàn 100 ní 100 máa attend sí wọn o. You understand that? 100 yẹn máa make sure pé wọ́n attend sí wọn because impression tẹ́lómi ò gbé lọ, ohun tó jẹ́ wọn ó sọ. And that is one of the things that has been helping me a lot. Mo lè sọ, ẹnu mi gbà á wípé ọmọ àwọn gbogbo àwọn baálé àtàwọn kábíyèsí Olúyọ̀lé ni mí. Ẹnu mi gbà á wípé ọmọ gbogbo àwọn ìyálọ́jà àbálọ́jà ni mí lólúyọ̀lé. Ẹnu mi gbà á pé ọmọ àwọn CDC àtàwọn gbogbo wọn ní. So that's why ṣe pé tákì bá fẹ́ ṣe nǹkan, gbogbo wọn pátá náà máa ń rally round mi.
Ok, ẹ jẹ́ kí n tún mọ àwọn functions kan tí mo rò pé mi mọ̀ bóyá Ọlọ́run gbà yín láàyè láti ṣe é, àbí 1999 constitution ní òde fàyè gbà yín. Ṣe àwọn pé lọ́pọ̀ ọgbà ijó tó pọ̀ ń bẹnu arọ ẹsẹ̀ ní ọgbà kélédùmarè kí ó ṣàánú fún gbogbo wa. Apologies to ẹni tó bá ní ìpèníjà ẹ̀yà ara kan tó ń gbọ́ mi. Ẹ já wo àwọn functions míì tí ìwé òfin ní kẹ́yìn alága council àti council ọmọ ṣe. Àti sọ revenue collection, basic community infrastructure bíi maintenance of local roads, maintenance of market, kẹ́ ẹ ṣe street light. Mi rò pé ẹ mọ̀ gan pé alága council, bóyá ìjọba àbílẹ̀ ló yẹ kó máa ṣe street light. Àwọn functions bíi kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ kọ́ motor parks, kẹ́ ẹ sì máa maintain ẹ̀. Constitution, mo ń bọ̀ sá o, máa ẹ jẹ́ n kó pàṣọ so that kẹ́ lè àwọn functions bíi kẹ́ ẹ kọ́ parks, not motor parks now, parks ibi táwọn èèyàn ti ń ṣe recreation, tán ti ń jayé, tẹ́sán rọra kọ́ àwọn tí wọ́n wà ń lo ìlú èbó. Àwọn function bíi environmental sanitation, ìkólẹ̀kódọ̀tí, pípẹ̀gbin ìlú mọ́. Àwọn function bíi social services like construction of center for destitute, àwọn tí wọ́n máa ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ kọjá gbogbo ní Ìbàdàn, gbogbo àwọn ìpínlẹ̀ aláka, àwọn council. All these functions, all these roles are stipulated in 1999 constitution fún alága, fún ìjọba àbílẹ̀ láti máa take care. Will I be right, sir, to say due to I see independence, I see financial autonomy, pé you have not been able to live up to expectation nínú àwọn gbogbo functions ẹ ríṣẹ́ yẹn ṣe dáadáa?
Well, let me say this. Let me say this, àríṣẹ́ ṣe dáadáa.
Kò yọ.
Wọ́n ní that is what you will say, right?
I?
Yes.
Me?
Yes, that is what you will say.
Why? How?
Probably angle tó ń kálukú bá wà ní ó fi wò.
From journalistic angle now?
No.
Being a journalist.
Because have you gone to the nook and crannies of Oluyole to tell me what you are saying, or you are generalizing it?
Let me say méjèèjì.
Then you be wrong. And that is why you are wrong. So I'm not a general chairman.
Prove me right, sir.
I'm Oluyole chairman. That is number one. Then number two, you did not even mention removal of corpse.
Mo kàn ìgbókùgbókù.
Right? Yes, removal of corpse, burial ground.
Mo kàn mo ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
You understand that? We are doing all these, right? But the major thing ni wípé tá a bá ṣe, our popularity will not be as high as it is in Oluyole local government. You understand?
Tí yín lẹ́yìn sọ yìí.
À ń sọ̀rọ̀ sí nígbà tá mo sọ àwọn nǹkan kankan tá a ti ṣe, right? As chairman, you don't just become a chairman and be folding arms. No. It is a call to serve, right? And being a chairman is a platform which you can leverage upon. For instance, if you look at Soka, ojú ọ̀nà ẹyọ kan ló gbàbẹ̀. Kò sí irú tá a lè ṣe láyé yìí, gbogbo ibẹ̀ yóò máa dí ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé mọ́tò dẹ̀ ń descend bọ̀ láti toll gate ni, àwọn tó mọ́tò tó ń bọ̀ láti Èkó, accident yóò máa fẹ́ ṣẹlẹ̀. Ọ̀nà wo la fi lè stop accident yẹn bí ó ṣe pé kí àwọn exit route mi ò wà lẹ́yìn ẹyọ kan tó wọnú Sókà yẹn? Mo ní láti leverage on this platform, my connection, everything. Mo ti rí àwọn méjì tán fẹ́ ṣe ojú, wọ́n fẹ́ ṣe bridge fún wa tí kan ó link sí side toll gate, ìkan ó link sí side Ìdí Ayùn rẹ̀. So wọ́n ní léè tó dẹ̀ jẹ́ pé yóò dẹ̀ wà fún public. That's why ta ṣe ń sọ pé when you what we have done, àwọn míì gan wà ṣe pé wọ́n ní opportunity owó ju àlọ́ tán achieve gbogbo tá a ti achieve.
Ẹ̀yin ò rówó lò.
Àní tí wọ́n ní let me tell you this, kò sí ètò oní tó tó lò fún lù.
Èló la location local government yín monthly?
Kò dẹ̀ sí iye Oh, you can You can go and check that one.
Kí n Google ẹ̀. Ah, ẹ̀yin ò lè sọ fáyé ni.
You don't know, You are a Nigerian and you are a journalist, you don't ask me that.
Ah, kí má bí
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Owó tí alága tí council ń gbà lóṣù.
Bẹ́ẹ̀ ni, torí pé Torí pé o ò gbólúyọ̀lé gan, àwọn ará Olúyọ̀lé lè béèrè lọ́wọ́ mi.
Kò yẹ kí n
Ẹlẹ́ẹ̀kejì, tó bá dẹ̀ ẹ lọ wo orí kíní ó wà kó hàn áìdí ẹ.
Ẹ̀yin ò fẹ́ sọ.
Kíni kí wo ni kíní bẹ́ẹ̀, it is in public domain, ṣó ti yé? But what we are trying to say ò ní wípé ǹjẹ́ látìgbà tí débẹ̀, ṣé improvement ti wà? You understand that? Fine, ẹ lọ bá àwọn ará Olúyọ̀lé, ẹbí ọmọ Olúyọ̀lé, wọ́n á sọ fún yín pé improvement ti wà gan gidi. You understand? And they are proud of our government, but the major thing ni wípé there are still room for improvement again, because ẹnì kankan tó lè ṣe tán sí.
Kò sẹ́ni tó ń ṣe tán.
Ṣó ti yé? But from where we started to where we are now, a ṣe nínú Olúyọ̀lé local government, ìgbà wo ni wọ́n ti kọ́ the kind of massive structure tá à ń kọ́ síbẹ̀ ń sìn?
Ẹ̀yin lẹ́dẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Owó wà nílẹ̀ ní.
Ní ìbá lo influence mi láti gbé nǹkan wá kí n dẹ̀ get support, you understand that?
Influence.
Ṣó ti yé? Àti influence àti gbogbo ẹ̀.
Ẹ fẹ́ sọ̀rọ̀ bí owó.
No, I don't need to. Ohun tí aráàlú need is result.
Ní development àti result.
Yes.
But owó wọn náà lẹ́ ń lò, taxes.
Àní tán need.
Ẹ wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe bá wọn náwó sí tán nídìí ẹ̀.
You don't understand what I'm saying? I said ohun tí wọ́n need. Ok, tán bá kí ń rí nǹkan tẹ́lẹ̀, Tán wá bẹ̀rẹ̀ sí í rí.
Tán wá bẹ̀rẹ̀ sí rí. Wọn ní wulẹ̀ béèrè owó wọn tẹ́ ẹ lọ́mọ́.
Times two ẹ̀. You don't understand? Ó ṣe òwípé owó wọn wà justify tẹ̀ náà sí.
Ó fù náà.
Ok, èèyàn tó jẹ́ pé every month yóò tẹ̀wọ́ náà ni.
Pé
Yóò tẹ̀wọ́ ni, kò rí bí kankan lọ. Ẹ̀rọ sáńdẹ̀ ó wá dé èèyàn tó ṣe pé ó ń rí bí lọ, ó ń change aṣọ, oúnjẹ mẹ́tẹ̀ẹ̀ta ń pé, ó ń fẹ́yàwó, ó ń ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ ní láti ṣe ìbéèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé gbà ẹ̀ san àbí ó san?
So àwọn Gbà san wọn lórí ọ̀lẹ́.
Ṣó ti What we are trying to say ò ní pé, ah, Bíi 200 ọmọ la fún ní scholarship. Àwọn 30 Olúyọ̀lé residents tí wọ́n ní challenges ojú, a ṣe eye screening. Àwọn 500 la fún ní eye glasses tá à ń pè ní díngí ṣe yìí. Àwọn 30 náà níbi glaucoma, a ní láti kó wọn lọ sékòó, wọ́n dẹ̀ ṣe operation fún wọn. Àwọn márùn-ún wà níbẹ̀ tó ṣe pé wọ́n ríran mọ́, tán dẹ̀ regain sight wọn.
Àwọn èèyàn sọ pé ẹ̀ ń partner pẹ̀lú, pé ẹ ní a lot of partnerships pẹ̀lú àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, lájọlájọ, and as a journalist, ẹ̀yin lérò pé torí pé àgbólúyọ̀lé àbí nǹkan pa àmú tó lọ ara ilé, bóyá you'll be happy to hear this, like people are commending you for this partnership lọ́tún lọ́sì nípa health pẹ̀lú àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ní irú ètò lídìsẹ́lẹ̀. So àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa rural electrification somehow. Ẹ involve nínú torí gbà yín láti sọ lẹ́yìn láàgbólúyọ̀lé Pé ẹ̀ ń gbìyànjú láti tanná sáwọn ìgbèríko as local government chairman.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí nìyẹn.
These are good jobs, these are wonderful jobs. Pẹ̀lú bẹ́ẹ̀, ẹ ti ní ká mọ́ mọ́ lọ bí ọ̀rọ̀ owó, ẹ jẹ́ n generalize ẹ̀ náà pé ṣé lóòótọ́ ni sà? Kí ni opinion yín tí nípa ọ̀rọ̀ táwọn kan sọ pé àwọn òwòye pé àwọn gómìnà orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n jẹ gàba lórí owó council, wọ́n wà ń gan lé àwọn alága council lọ́wọ́ láti gígán kán mọ́ gán nǹkan, pé kò jẹ́ kí dàgbàsókè kó wáyé nídìí local government administration ní Nàìjíríà kájà? Wọ́n ní local government administration in Nigeria is a mess.
Wá, wọ́n lè sọ bẹ́ẹ̀ fáwọn state kan o. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ lọ́yọ̀ State.
Ok, wọ́n gan lé ẹ̀yìn lọ́wọ́.
Ṣe àárẹ̀ tí mo fi ní ò rí bẹ́ẹ̀ lọ́yọ̀ State ni pé synergy wà láàrin local government àti state government. Àwọn project kan wà tá a jọ ń ṣe jointly.
Ok, bíi bí àwọn project.
Ṣé ti ń Ó pọ̀. Ṣé ti ń tá a jọ ń ṣe jointly. And I want to us to understand one thing: result lèmi wà after. Ṣé ti ń gone are the days or gone were days tó jẹ́ pé local government, ẹ máa gbọ́ pé Lágelú ó jẹ́wọ́ oṣù 8, local government báyìí ó jẹ́wọ́ kẹ́nẹ́ kan. Ṣé ti ń
Bẹ́ẹ̀ni.
Kò sí yẹn mọ́. Then gbogbo wa ń sìn báyìí, uniformity wà nínú tá à ń ṣe. Ńgbà tá a fẹ́ gbàyàn, ìgbà ọ̀nà ti gbàyàn ní local government last?
Ẹ̀yin gbàyàn síṣẹ́?
Bẹ́ẹ̀ ni. The last time tán gbàyàn sí iṣẹ́ ní local government was about bí almost 19 years ago or 20 years ago. Ìgbà wo wọ́n ti gbàyàn sí PHC, primary health, ti ní local government? It's also about bí 20 years ago. So àwọn èèyàn kan ò rí àwọn changes yìí. Ṣe rí one thing ni wípé a mọ̀ wípé when you are democracy náà ní deficiency tiẹ̀, ó ní shortcoming ẹ̀. Tó bá jẹ́ pé ẹni tí ò ní nǹkan lọ́pọlọ ńlá ayé deep side láti dìbò fún, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ náà ni ó ṣe máa ṣèjọba? Ṣó ti? But now, by the time tí cohesion bá wà, tí synergy wà, tí uniformity wà, ẹ realize wípé ẹnìkan kan ò ní fẹ́ fà sẹ́yìn.
tí synergy uniformity,
Ok, before ká tó débẹ̀, ṣé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wípé there has to be average of a functional health center per ward? Lénìí, in most of the world gan, a ní more than two, three, but basically we are talking of one now. A ní jù bẹ́ẹ̀ lọ. Ní ọ̀dọ̀ tèmi, a ní Adamagbo, ward 7 mo ti wá, Aládàmágbò, a ní ní Àjò, a ní ní Olúndé Àkànó, a ní ní Ìyànà Iléeṣẹ́ o. Ṣó ti so
Ẹ kú ìgbìyànjú. Mo mọ̀ pé tá a bá ní kí ẹ máa kà lọ.
A ní ní Omíyalé, ṣó ti
Tábánikà máa kà lọ, ilẹ̀ máa kún gan.
So kí mo, in fact, a ní kí lorúkọ ẹ̀ náà, ibẹ̀ mo lọ ní bíi 5 days ago.
Mélòó lẹ fẹ́ rántí? Ẹ ti ṣiṣẹ́ gan.
So ní ibi àbáfà side yẹn.
Ok, lọ́nà Bólúwájí.
Bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ kí n fẹ́ try àti fàyọ ò ní pé system tá à ń lò lọ́yọ̀ọ́ State, mo lè sọ, ẹ lọ wo iye number of roads tí some of the local government ti ṣe.
Wọ́n ní gómìnà máa approve ẹ̀ fún yín.
Tó ju No, you see.
Ṣé lóòótọ́ ni wọ́n máa approve iye kilometre of road tẹ́ máa ṣe?
Ẹ máa gbọ́ mi, ṣe rí, coordination wà. Ṣètì ẹ rí i pé mo ní pé there is synergy between the state and ṣe rí, there was a time, let me say this, nígbà gómìnà ṣe dé, ó yá, ó yá, ẹ ti fẹ́ lọ ṣọ̀nà báyìí, ok, ẹ ti lọ ṣe, ok, ẹ lọ ṣe o.
and the
Ṣó ti gómìnà kan dédé bẹ́ẹ̀ ń jọ náà, wọ́n bá rí i pé owó iṣẹ́ tí àwọn èèyàn gbà wọ́n ṣe é. So tán dẹ̀ fún alága yẹn ní opportunity pé ó yá lọ.
owó
Eventually wọ́n wá realize wípé if you want to do this thing, there has to be coordination. Òun láràlú lè fi lè gbádùn o. Ṣó ti tẹ́ ẹ bá sọ pé òun kàlùkù ya ẹlòmíì, ohun tó yẹ ó ṣe kò ní í ṣe é bẹ́ẹ̀, tó bá mọ̀ pé some people are monitoring lẹ́nìí sìn báyìí under Governor Ṣèyí Mákindé, kò sọ̀rọ̀ wípé local government road standard mọ́ àbí state standard ní. No, standard kan náà lájọ́ ń lò. Ṣó ti experience kan wà tí mo experience ní time ìjọba kan, mi ní dákọ̀ ẹ̀, ọ̀nà àdúgbò tèmi gangan ni, láàárín 6 months gbogbo ẹ̀ dẹ̀ lọ. Ṣó ti ṣé káwá mọ kí wàá ní àǹfààní owó tá a ná
tí ó fùnà.
Tí ò last?
All right.
Lẹ́nìí, ẹ lọ wo gbogbo local government road táwọn alága ń ṣe, kẹ́ ẹ lọ wo standard ẹ̀.
Ẹ ṣeun.
A lè compete pẹ̀lú federal gan gbà mí.
Honourable Akeem Ọlátúnjí, tí í ṣe alága fún ìjọba àbílẹ̀ Olúyọ̀lé ní Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà ni ẹ̀rí tèmi àti wọn ti jọ ń tàkùrọ̀sọ fún ìdàgbàsókè nínú call room láwa ìsà. Ṣé àṣà tí kò lójú òpó call room?
Kí ló dé? Ṣe bí yẹ̀wù láwà.
Ayé ẹ̀wù láwa. Ẹ̀yin náà lẹ̀dẹ̀ sọ bẹ̀rẹ̀ pé ká ta o, àdẹ̀dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kó wá productive.
Ìyẹ̀wù láwa.
Ìbéèrè kan àbọ̀ yìí, mo fẹ́ ká fi kásẹ̀ ńlẹ̀ kẹ̀kan bá mi gé ní pété, torí tí ẹ bá lọ kúrò nínú call room tí mi béèrè, ó máa dùn mí níṣan, á ká mi sàn gan. Number one ni à ń gbọ́ fìrìnfìrìn pé, ok, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè báyìí, ṣé ó necessary kí ìbáṣepọ̀ tó gún mọ́ kó wà láàárín aṣòfin ìpínlẹ̀ tó bá ń ṣojú ìjọba àbílẹ̀ kan àbí ẹkùn ìdìbò kan nù ìjọba àbílẹ̀? Ṣé ó necessary kí wọ́n máa ní synergy?
Ó necessary, ó necessary.
Ó necessary.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ní kò sí synergy àti ìbáṣepọ̀ tó dán mọ́rán láàárín ẹ̀yin àti Honourable Waheed Akintayo Ìlúmọ̀ọ́ká, ọ̀rẹ́ wa tí ó ń ṣojú Olúyọ̀lé Local Government ní House of Assembly Ọ̀yọ́ State. Wọ́n ní ẹ̀jọ́, wọ́n ní ẹ̀kọ́là, wọ́n ní náà tómi nìyí.
Ah, ah, ẹ má dá wọn lóhùn. Ṣé bàbá àtọmọ ó jà ní? Ṣẹ́gun àtàbúrò ó jà?
Wọ́n ní wọ́n lóṣèlú ń fa yánpọnyánrin láàárín yín.
Láéláé. No, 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 àtọ kò sí tó jọ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ mi ni, èèyàn mi ni. So àdẹ̀jọ́ ń ṣe kó lè dá fún Olúyọ̀lé.
Olúyọ̀lé,
Èmi è ṣe aṣòfin, òun náà ṣe alága. Bó la ṣe á fẹ́ cross the party ara wa?
Ṣé
Ṣé ti so kò sí nǹkan tó jọ.
Náà kó dàbí mọ́ ìbéèrè yẹn.
Even ní àdúgbò ẹ̀, ní polling booth ẹ̀ gan, mo ti gbé kinní gan lọ síbẹ̀. Mo ti gbé solar borehole gan lọ síbẹ̀. Ṣé ti mo tún ṣe hand pump gan síbẹ̀, kẹ́ bá mọ̀ pé kò sí wàhálà. Mo tún fún ọ ní solar street light gan. So ṣe rí, the major thing about politics ò ní pé ìwọ tí o bá ti lè mọ di etí sí àwọn nǹkan báyẹn, ẹ kàn rí pé ohun tí ò ṣẹlẹ̀, ẹ̀yin kò máa wò pé tán sọ fún yìí, ṣé mi náà wọ́n ń sọ̀rọ̀ ń pẹ́ àbẹ́lòmíì.
Àbẹ́lòmíì.
Ṣé ti
Ọ̀rọ̀ ẹ̀yìn bí ò ní.
Kò tiẹ̀ lé, kò dẹ̀ dín, kò sọ̀rọ̀ ńbẹ̀ ni.
Bó ṣe wà ló wà, Kò sọ̀rọ̀ ńbẹ̀.
Kò sọ̀rọ̀ ńbẹ̀.
All right, sir. Finally, sir, mo mọ̀ pé ẹ máa bá wa ṣíṣọ lójú eégún ọ̀rọ̀ tí a fi káàdì ètò yìí nílẹ̀. Ṣe mọ̀ pé tí àwọn tí ń ṣèjọba, tó lóṣèlú bá ṣèjọba tán tí wọ́n lọ, gómìnà bá ṣèjọba tó ṣẹ̀ṣẹ̀, wọ́n ní àwọn agbèfọ́ba pé wọ́n ní kán mú wá kó wá dáhùn ìbéèrè pé ó ṣòwò ìlú mọ̀kànmọ̀kàn. Ẹ̀yin sì wà lórí ìjọba gẹ́gẹ́ bí alága kanṣu Olúyọ̀lé. Wọ́n ní EFCC ránṣẹ́ pè yín pé ẹ wá jẹ́jọ́ àṣàlága kanṣu Olúyọ̀lé. Ṣé ẹ ti ya kí láì tí ì parí ìjọba, wọ́n bá tiẹ̀ dúró kẹ́ parí ìjọba?
Fún kẹ́ni?
Wọ́n ṣé wọ́n EFCC ò ránṣẹ́ pè yín?
Nígbà tí èsè Ẹ máa gbọ́ mi. Number one, issue EFCC, ọ̀rẹ́ gbogbo wa náà gbọ́dọ̀ jẹ́. Ìwọ tó o bá lẹ́bọ lẹ́rù, tí àwọn olóṣèlú ẹlẹ́tanú tí apá àwọn ò ká ọ, tán dẹ̀ ń wò ó pé kó o já wálẹ̀, so tí wọ́n bá gbèsè wọn dé, tí wọ́n parọ́ mọ́ ọ, automatically tó o bá ti lẹ́bọ lẹ́rù, kí ló tó fi ní dán lóhùn? Iṣẹ́ tí EFCC ní EFCC ń ṣe, and gbogbo wa pátápátá tá a dẹ̀ jẹ́ political office holder ńlá gbọ́dọ̀ ready wípé anytime tán bá ti pè á náà ní ká jẹ́. So ìyẹn ò kì í ṣe Kó bó ṣe pé
Wọ́n wá pè yín, kí ló lè ṣe gan? Kí lẹ ṣe gangan?
Bí bó o ṣe nǹkan kan, bí wọ́n gan ṣe wà, wọ́n lè kọ́ lẹ́tà mọ́ ọ.
Wọ́n lè pè kí mo ní Irọ́ ni o.
Wọ́n lè kọ́ mọ́ Àbó ṣe jẹ́nu.
Bí mo tún ṣe wà tí mo ń bẹ lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tọ́ bá èmi náà ń bẹ lọ ni kí mo ní.
Kò sówó òlù ní àkàtà tèmi.
Kò in fact, látijọ́ mo ti dé orí ìjọba, mọ́tò tí mò ń lò tẹ́lẹ̀ kí n tó dórí oyè òun ni Venza. Òun náà mo gbé fún ìyàwó mi. Mọ́tò yìí tí wọ́n rà fún gbogbo àwa alága, òun náà mo ń gbé káàkiri.
Ẹ rówó rọkọ̀ mi.
Ṣé Ọ̀rọ̀ because ohun tí mo wá ṣe ó yàtọ̀ sí táwọn lérò o. Ṣó ti àwọn tí wọn bí wọ́n fún wọn ní ẹyin, Wọ́n pọn lá.
Wọ́n pọn lá.
Ẹ̀rọ sáà, èèyàn tó bá dẹ̀ ti jẹ́ olè yóò lérò pé gbogbo èèyàn ló lè bí tóun.
Gbogbo
Ṣó ti Ọ̀tá òṣèlú lásán ni.
Àwọn ọ̀tá òṣèlú ni wọ́n yìnbọn. Wọ́n yìnbọn òṣèlú.
Ọ̀tá òṣèlú kódà Kódà gan kì í ṣe nú
Ó ti á yá jù. Ẹgbẹ́ alátakò.
Ẹgbẹ́ alátakò.
Inú ẹgbẹ́ PDP yín náà.
Bẹ́ẹ̀ ni, ń bá wò pé ẹni yìí kàn ń dára bá sí gbogbo ìgbà, ẹja wá bá ṣe gé lulẹ̀.
Nínú ẹgbẹ́ yín yẹn náà.
But instead of that, ìpa tán ń pa òsè, ara ló tó fi ń san.
Bàbá.
Ṣó ti so ó dà, for instance, ilé tí mò ń gbé láti 2006, ó náà mò ń gbé dì sí. Kódà gan mi paint ẹ̀ lásán.
Ẹ mọ̀mọ́.
Ọ̀rọ̀ pé mi mo mọ̀mọ́ kọ́ mo wá sí ìlú ni ọ̀rọ̀ èmi kọ́.
Tẹ bá parí ìjọba tó sọ̀ ń tọ́ tẹ́lẹ̀ padà lọ gbé Lẹ́kì tẹ́ fẹ́
Ó gbọ́ àwọn ọmọ mi bí wọ́n ti lọ school. Ṣó ti public school ni wọ́n lọ. So ṣe rí ohun tó ń kálukú, wọ́n ní wọ́n pè ẹlẹ́kẹrin ìlú, òun bínú. Ṣé èèyàn mẹ́rin ló wà ń lù? Wọ́n fi mí jalága. You understand that?
Okay.
Mo jẹ́ aṣíwájú Olúyọ̀lé, the first of its kind. Owó ló wà lọ́wọ́ mi, àwọn tó lè rà mí pajẹ́ wà. Wọ́n wá fi mí ṣe aṣíwájú gbogbo Olúyọ̀lé.
Tó ìlara ni.
Ṣó ti gbogbo ọba, gbogbo baálẹ̀ tó fi mọ́lúbàdàn, deputy governor ń bẹ ní ìjókòó ńjọ́ náà àti gbogbo àwọn èèyàn kàǹkàkàǹkà. Now, lẹ́yìn yẹn, wọ́n á tó fi mí jẹ bàbá àṣàlẹ̀ mùsùlùmí fún gbogbo Olúyọ̀lé. Ṣó ti àwọn èèyàn ti ṣe federal rep, wọ́n ti ṣe chairman, wọ́n ti ṣe assembly, wọ́n àfi wọ́n jẹ́ ẹ̀. Ẹ ti ọ̀sán, kì í ṣe pé mo dáa jù wọ́n lọ, but wọ́n rí patí mò ń kó ni. So ṣé gbogbo yẹn, ṣé àwọn kan wà ṣe pé tán bá rẹ́ anybody tó bá ń lọ síwájú, bí wọ́n ó ṣe fà ṣubú ni? Mo lè sọ, ọ̀gá mi ni Honourable Abbas Alẹ́ṣinlọ́yẹ́. Wọ́n sì ń bí Ọlọ́run wà ń bí, inú wọn máa ń dùn ní pé, "Ah no, Akeem, I'm proud of you. Olúyọ̀lé is proud of you." Àbúrò mi James, ó náà ti ṣalága rí, ó máa ń ṣàdúrà fún mi ní because kí Kí la fẹ́ kí ṣé bí k'Olúyọ̀lé ó dáa ni? Akeem is not going to be chairman forever. For short period ni, for a particular period ni. Ó dáa, kíní tá a gbé wá sínú council, new Mapo tí à ń kọ́ lọ́wọ́, ṣé property mi ni ó jẹ́ ni? Títí Olúyọ̀lé ni. Veterinary hospital tá a gbé wá, ṣé property mi ni? Tolúyọ̀lé ni. Kò sí náà council tẹ́lẹ̀. Nísìn báyìí, 150 kVA generator tán ti park for years, ó ti di dídìde, ó ti ń ṣiṣẹ́ àti ní nánú council náà. Shakim ni a tún àwọn ibì kan ṣe. Mo gbé customary court grade wá sínú council, kò sí lÓlúyọ̀lé tẹ́lẹ̀. A dẹ̀ tún bẹ̀ ṣe, mo tún equip ẹ̀, is one of the best lọ́yọ̀ State lẹ́nìí. So àwọn nǹkan tá à ń ṣe Fún Tolúyọ̀lé ni.
ló bí wọn nú.
Ẹ lọ sí Àjànlá, ọ̀nà tó link express yẹn, ìjọba mi náà ló ṣe é. Ẹ lọ sí Báre, bó ṣe link express yẹn, èmi náà ni, ìjọba mi náà ni. Ẹ lọ sí Muslim, lọ sí tó fi tó gbájú Muslim Grammar School tó wá já sí express, ìjọba mi náà ni.
Ṣé ẹ ń dọ̀dà sí Ẹ ti ń dọ̀dà?
ṣó ti bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wow, great.
So kí mo fẹ́ fàyọ ó ní wípé anybody táwọn èèyàn bá mọ̀ pé ẹni yìí, bó ṣe ń lọ yìí, apá àwọn ò lè ka mọ́, automatically wọ́n á fẹ́ ṣàǹkàfà. But alihamdulilayi wípé Olúyọ̀lé dúró tì mí.
Ṣé o ti yanjú?
Kò nígbà tí ní problem.
Ọ̀rọ̀ EFCC ẹ̀ ti yanjú.
Well, I mean, ní problem ṣe bí ó dáa, wọ́n ní ₦10 ń bẹ lápò rẹ̀. Ìwọ dẹ̀ rèé, ó mọ̀ pé kò sí ₦10 lápò rẹ̀ do. Ṣé ó wàá rí yẹn gẹ́gẹ́ bí problem ẹ? Ẹ ń bá jẹ gbì ní ó kù gbì.
ní Ẹ jẹ́ àfi
So EFCC, ẹ jẹ́ á máa ṣàdúrà fún wọn, torí wípé àwọn tí wọ́n bá kówó jẹ náà, kọ́wọ́ EFCC náà Ṣó ti àwa tí wọ́n bá dẹ̀ parọ́ mọ́, àwa ti mọ̀ pé kò sí nǹkan kan tí ó ṣe wá.
kó tẹ̀ wọ́n. ibi Tẹ́ ẹ̀ Fínní ládìí ọ́ tó kó.
Fínní ni ẹ̀rọ sáà torí EFCC gan, wọn kì í wọ́n ṣe báyìí. Ṣó ti èmi kúrò ní politician tí ó wà máa condemn EFCC pé political, irọ́ burúkú ni o. Tó o bá lẹ́bọ lẹ́rù, o ò ní ìdí láwọn òde o, ò ní ìdí láti bẹ̀rù wọn o, o ò dẹ̀ ní bú wọn gan.
Mo mọ̀ pé inú
Bẹ́ẹ̀ tó bá ti ń bú wọn, o ò fẹ́ kí wọ́n rí kán rí ibi tó ẹbọ lẹ́rù ẹ̀ ni.
kí wọ́n rí ẹbọ
Àwọn ò lẹ́bọ lẹ́rù.
Mo sọ pé inú EFCC gan máa dùn sí bí wọ́n ṣe ń gbọ́ látọ̀dọ̀ Honourable Akeem Ọlátúnjí tí wọ́n jẹ́ alága Ìbàdàn, alága Olúyọ̀lé Local Government ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Honourable, ẹ ṣé gan o, torí pé tá a bá pè yín tí ẹ jẹ́ wa, mo mọ̀ pé kì í ṣe Adébáyọ̀ Fálékè lẹ wá fún ní Ọ̀wọ̀ nìkan, ẹ wá fún gbogbo èèyàn ìjọba ìbílẹ̀ yín tẹ̀ ń ṣàkóso lé lórí, àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo èèyàn tí wọ́n ń gbọ́ wa lágbàáyé, dáwọn èèyàn wa tí ń bẹ ní diaspora. Ṣé àwọn ọmọ Olúyọ̀lé wà ní diaspora now?
Ẹ bá ń yọ Honourable nkú mbẹ.
Ok, ẹ fẹ́ honourable.
Engineer Akeem Ọlátúnjí.
Ok, engineer ni. Ah, ẹnu mi àgòyà.
At least torí pé ìwọ tán bá dìbò yàn sí assembly, àbò lọ rep.
Òun l'honourable.
L'honourable. Èmi ẹ̀dá ìpera mi ní tí mi ò
tí ẹ jẹ́ àmọ́ ẹni tí ò lọ bì kankan náà tán.
Èmi náà mo rí èèyàn tó ń jà sí i.
Tí ó pé ẹ máa pè mí l'honourable láfi kákú máa pè mí tẹ bá fẹ́.
Ó ní ó lóun gba fọ́ọ̀mù pé òun fẹ́ ṣe councillor rí. Kò ṣe councillor gan o.
Kò dìbò yẹn o.
Kò dìbò.
Bó ti bẹ̀rẹ̀ sí àjọ. Good to have you around, sir. Good to have you on this show. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iwájú iwájú lọ̀pọ̀ ibi tí yín ọmọ rẹ sí bí alága council àtẹ̀yìn gbogbo àwọn tí wọ́n ń bá yín ṣèjọba papọ̀ àtijọba ìpínlẹ̀ ìbílẹ̀ Olúyọ̀lé lápapọ̀, kò ní bàjẹ́. Ẹ ṣé gan. Just one less than 40 seconds, maybe you have a particular message for your people in Olúyọ̀lé Local Government, ká fi káàdì ètò ńlẹ̀.
To my people in Oluyole Local Government, I just want to implore you to keep on supporting us and to know that where we have not reached, definitely have hope that our tentacle will reach there. And secondly, we can't do it all, but the one we have done, Kindly ensure that you maintain the government properties in your care, because it's for you, it's for generations yet unborn. And have it in mind that we are using the internally generated revenue to actualize most of these things. So please, you have to guide it and make judicious use of all these things. Then likewise, always put Oluyole in your prayer and keep on supporting Governor Seyi Makinde. And I believe that by 2027, he will give us a credible successor that will take over the leadership mantle, because this wheel of progress must not stop. It must not stop with Governor Seyi Makinde. It has to continue. And it is only those that knows how we are paddling the canoe that can do it successfully.
Tọ́.
So, and then PDP ńlá wà, Ṣèyí Mákindé là ń tẹ̀lé. Kò sí wàhálà kan náà ẹgbẹ́ PDP o. Èyí tẹ́ rí yẹn lọ́rọ̀ kóòtù, high court ní, appeal court sì wà ń bẹ̀, Supreme Court wà ń bẹ̀. Former governor Ládọjà, wọ́n lose ní high court àti appeal, wọ́n dẹ̀ win ní Supreme. So tó bá jẹ́ ọ̀rọ̀ yìí ni, ẹ jẹ́ ká filẹ̀. Ìlú ìlófin ó dẹ̀ létò. Mo mọ̀ pé òtítọ́ náà ni ó lékè. Governor Ṣèyí Mákindé náà ni ó borí pẹ̀lú ọmọ ẹgbẹ́ PDP yòókù.
Ẹ ṣeun, Engineer Akeem Ọlátúnjí, alága, chairman, executive chairman, Olúyọ̀lé Local Government, Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa.
FNSC.
Yes, ẹ ṣé o. Báyọ̀ Fálékè lórúkọ tèmi. See you again on another edition of Call Room. Nínú Call Room náà láti máa pàdé. Ọpẹ́lọpẹ́ gbogbo àwọn ikọ̀ mi, àwọn ọmọdé ọbàjẹ́ ní TV Africana, ojú òní tìyín o. Gbogbo ẹ̀yin àgbáyé, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa fọ́n káàkiri, kẹ́ sì make sure wípé ẹ ń bá wa subscribe, ẹ jẹ́ ń recommend channel wa TV Africana fún gbogbo èèyàn lágbàáyé. Thank you so much. I love you.